Ẹgbẹ́ àwọn ọmọ bíbí ìlú Èkìtì kan tí wọ́n ń jẹ́ Èkìtì Patriotic Consultative Forum, wọ́n mà ti sọ pé gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, wọ́n ló ti ṣe nǹkan èèwọ̀ o, àti pé ó ti tẹ aṣọ àgbà mọ́lẹ̀, kó sì tètè tọrọ àforíjì nítorí pé ó ti ṣe gbogbo ọmọ bíbí ìlú Èkìtì. Ǹjẹ́ kí ló dé tí ẹgbẹ́ Èkìtì Patriotic Consultative Forum tí wọ́n fi ń sọ̀rọ̀ yìí? Ó mà ní ọ̀rọ̀ tí gbajúmọ̀ àgbà amòfin ìlú Èkìtì ni tó tún jẹ́ bá amòfin ilẹ̀ Yorùbá, amòfin àgbà Afẹ́ Babalọ́lá, tó sọ ní bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn lásìkò tó ń bá gómìnà Oyèbánjí Abíọ́dún tó ń bá ṣí aṣọ lójú ilé ìwòsàn ńlá kan tí wọ́n fi sọ orúkọ Afẹ́ Babalọ́lá ní ìlú Àdó Èkìtì, níbi tí Afẹ́ Babalọ́lá ti ń jẹ́ kó di mọ̀ o wípé gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ Èkìtì tó ti kọjá ni ò ṣe dáadáa, ṣùgbọ́n Abíọ́dún Oyèbánjí ó ń ṣe dáadáa báyìí. Lẹ́yìn ọ̀rọ̀ náà, ó ní Fáyẹmí mà fún Afẹ́ Babalọ́lá lésì tó ní àgbà tí ń ṣe bàbá náà, ó ní kò mọ ohun tó ń sọ mọ́, ó ló ti ń ṣarán àti wípé ọpọlọ ẹ̀ ó ti ń dàbí ọmọdé padà. Ọ̀rọ̀ àbùkù tí wọ́n ní Káyọ̀dé Fáyẹmí sọ sí Afẹ́ Babalọ́lá yìí ìmà ní àwọn ẹgbẹ́ Èkìtì Patriotic Consultative Forum máa fún lésì nínú àtẹ̀jáde tí wọ́n fi síta nípasẹ̀ akọ̀wé wọn Olúwàgbénga Bàbá wípé iná ti jẹ́ kó di mọ̀ wípé gbogbo àgbáyé inú wọn ti bọ̀ fún Afẹ́ Babalọ́lá. Kódà wọ́n ní ọpọlọ bàbá náà bó tilẹ̀ jẹ́ pé ó ti dé ẹni ọdún 94, 94 years, wọ́n ní ṣùgbọ́n ọpọlọ ẹ̀ sì ń ṣiṣẹ́ bíi tọmọ 20 ọdún ni. Wọ́n ní nǹkan àbùkù ńlá, nǹkan ìwọ ní Fáyẹmí ṣe bó ṣe ń fi ọpọlọ bàbá náà wípé ọpọlọ èpè mọ́. Òun ní kódà bí èèyàn bá dé káàkiri àgbáyé, àwọn tó ti tó ọjọ́ orí Afẹ́ Babalọ́lá wọn lè jáde mọ́, àwọn ń gbé wọn pamọ́ ni nítorí pé ọ̀rọ̀ wọn ò bá tàwùjọ mọ́. Ṣùgbọ́n wọ́n ní tàfẹ́ Babalọ́lá kò rí bẹ́ẹ̀. Wọ́n ní ní ìlú Èkìtì lẹ́nìí, Afẹ́ Babalọ́lá ló ń san owó orí jù fúnjọba, òun ló sì tún gbàyàn síṣẹ́. Ó ní ṣùgbọ́n Fáyẹmí wá ń yẹ̀yẹ́ irú ẹni bẹ́ẹ̀. Wọ́n ní Fáyẹmí tiẹ̀ tó sọ pé nígbà tóun wà níjọba, Afẹ́ Babalọ́lá kò ṣe nǹkan kan láti ran ìjọba òun lọ́wọ́. Wọ́n ní kó rántí ní ìgbà coronavirus, ìyẹn àrùn kòró ní ọdún 2020. Wọ́n ní Fáyẹmí ó yan Afẹ́ Babalọ́lá gẹ́gẹ́ bí ẹni tí yóò ṣe olórí àwọn tí ó pín nǹkan fáráàlú. Ó ní 100 mílíọ̀nù náírà, ₦100 million, ìní Afẹ́ Babalọ́lá gbé sílẹ̀ fún ìjọba láti ràn wọ́n lọ́wọ́. Ó ní lẹ́yìn èyí, Afẹ́ Babalọ́lá tún gbé 800 báàgì ráìsì, 800 bag of rice, àti 1,000 báàgì gàrí, 1,000 bag of gàrí, ó gbé fún ìjọba Fáyẹmí láti fi ràn wọ́n lọ́wọ́. Ó nígbà tí Fáyẹmí tí ó tún fẹ́ gbé, ó fẹ́ ṣe pápákọ̀ òfurufú airport sí Adó Èkìtì, ó ní owó bíi bílíọ̀nù 2 ó lé ní mílíọ̀nù lọ́nà 300, 2.3 billion, ìní Afẹ́ Babalọ́lá tún gbé kalẹ̀ láti fi ràn ìjọba ẹ̀ lọ́wọ́. Ó ní ó wá jẹ́ kàyéfì pé Fáyẹmí ń sọ pé irú bàbá náà kò ràn òun lọ́wọ́, tí wọ́n sì ní kí Fáyẹmí kó lọ tọwọ́ mẹ́ báṣọ o, àti wípé gbogbo ìgbà tó fi ṣe ìjọba, Afẹ́ Babalọ́lá tó ń san owó orí jù fúnjọba ẹ̀, ó ní gbogbo ọ̀nà tó wà tó lọ sí iléèwé ẹ̀ nítorí báṣubàṣu tí wọn kò bá ṣe é. Wọ́n wá ní Fáyẹmí ti ṣe nǹkan ìwọ̀ báyìí o, ó ti tẹ́ṣọ àgbà mọ́lẹ̀, ó sì ti ṣẹ gbogbo àwọn ọmọ bíbí ìlú Èkìtì, àfi kó sì tètè kó lọ tọrọ àforíjì. Dásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, Fáyẹmí kò tí ì sọ̀rọ̀, kò sì tí ì dáhùn ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ Èkìtì Patriotic Consultative Forum tí wọ́n sọ nípasẹ̀ àtẹ̀jáde tí akọ̀wé wọn Olúwàgbénga Bàbá wípé tó fi síta.